Mo ní bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á sì ti máa sọ̀rọ̀. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á sì ti máa gàn pa. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ti jápa. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á sì ti máa fi mí ṣẹlẹ́yà. Oní ìdúró mi ẹ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore. Mo ní láláìsí ọ lẹ́yìn mi, asán lásán, òtún bá ń tẹ́ náà ni mo já mọ́. Mo ní láláìsí ọ lẹ́yìn mi, kò sóhun mo lè dá ṣe. Láláìsí ọ lẹ́yìn mi, kí ni mo já mọ́ ná? Oní ìdúró mi ẹ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore. Mẹ́bí wọ́n ló ń kẹ́ mi, ló ń gẹ̀ mí bí ẹyin ojú. Ìwọ ló ń ṣọ́ mi, ìwọ ló ń pa mí mọ́. Àjàkálẹ̀ àrùn ẹ ò jẹ́ ó wọlé mi. Oní ìdúró mi ẹ ṣé, Ọlọ́run mi, bàbá mi, ọkọ mi, ọgbọ́mọ níjà kẹrù ó bò níjà, ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, aṣáájú ogun, akẹ́yìn ogun ayé mi. Oní ìdúró mi ẹ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore. Mo ní lọ́jọ́ mo ṣeré délé olódì, mẹ́bẹ́yìn ni mo rí. Lọ́jọ́ àwọn gbé pọ́ìsì ilẹ̀ fún mi, ẹ̀yin lẹ pa mí mọ́, Ọlọ́run tèmi. Lọ́jọ́ ọfà ayé ń bọ̀, mẹ́bẹ́yìn ló dá dúró, Ọlọ́run ọ̀run. Oní ìdúró mi ẹ ṣé, bàbá mi. Oní ìdúró mi ẹ ṣeun, afúnni mọ́mọ́ sìrègùn. Mo ní bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n sì ti máa fi mí ṣẹlẹ́yà. Bó jẹ́ ènìyàn ló dúró ni wọ́n á ní kí ni mo lè dá ṣe láìsí àwọn. Oní ìdúró mi ẹ ṣé, mo mọ̀ wá dúpẹ́ oore. Onídúró tèmi ẹ ṣé, onídúró tèmi ẹ ṣeun. Bó jẹ́ èèyàn ló dúró, wọ́n á ti máa ṣàkọ. Bó jẹ́ èèyàn ló dúró, wọ́n á ti mọ̀ yín mú. Wọ́n á ní, ó rí, kí ló lè dá ṣe? Bó jẹ́ èèyàn ní ń tọ́jú mi, wọ́n ó pè é, à, bàbá kúrò lẹ́yìn ẹ̀, yóò mọ̀ sunkún. Ṣùgbọ́n ẹ̀yin la fúnni mọ́sìrègùn ayé tèmi. Ẹ̀yin lolùtọ́jú mi àgbà ńlá. Ẹ̀yin lolùbámidámọ̀ràn. Ẹ̀yin lolùgbèmí níjà. Ọlọ́run nínú àwọn ọlọ́run. Mo wọ́n ń dúpẹ́ bí mo ti ń yíká ọ̀tún, bẹ́ẹ̀ mò ń yíká òsì, ni mò ń sọ pé ẹ bá ń rá bàbà fún ọba ògo, ọba tó tẹ́rẹ̀ rẹ̀ kárí ayé. Bẹ́ẹ̀ ni mò ń rá, tí mò ń rá, tí mò ń rá bàbà. Nítorí àánú yín lórí ayé mi bó ti pọ̀ tó. Ẹ mọ̀ pé gbogbo ìgbà bí n bá dé sórí ètò, ń mọ̀ pé onídùúró mi ẹ ṣé o, onídùúró mi ẹ ṣeun o. Bó ti ẹ̀ jẹ́ pé jíjí tá lè jí lóòrè ní lásán, èmi máa ń sọ pé ó rè mọ̀ ni, ó mọ̀ tó. Ọ̀pọ̀ lámọ̀jọ́ sùn lálẹ́ àná tí wọ́n ò mọ̀ jí, a mọ̀ fi yọ̀ wọ́n, a mọ̀ fi ń gbónídùúró wa ga náà ni. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrè ní, ẹ jẹ́ á jọ máa gbónídùúró wa ga o. Ẹ jẹ́ á jọ máa ṣe lọ́ba, ẹ jẹ́ á jọ máa ṣe pẹ̀lẹ́, ẹ jẹ́ á jọ máa kí, ẹ jẹ́ á jọ máa kí. Àwọn olórin kan kọrin wọ́n ní, ẹ̀rù ni Ọlọ́run ẹ̀rù, Ọlọ́run ẹ̀rù, ẹ̀rù rẹ tó bá o. Ah! Ẹ̀rù ni ọ́, bàbá mi ẹ̀rù. Ẹ kí n máa fẹ́ lẹ́yìn kí wọ́n káàbọ̀ sórí ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹni lórí Kaftan Television Yorùbá tiyín gangan fún ẹ. Ó dá mi lójú pé gbogbo yín tẹ́ ti darapọ̀ mọ́ mi, ẹ jẹ́ á jọ máa gbé Ọlọ́run ọba mi, ọba òkè ga. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, Àyàlúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tiyín gangan. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé ní àwọn àyájọ́ ọjọ́ báyìí, èmi àti àwọn onímọ̀ nípa ọ̀rọ̀ ìdílé náà là jọ ń wá. Ẹni tí a jọ sọ̀rọ̀ lónìí, wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà níbí, ìyá wa ni wọ́n, ìyá wa ni wọ́n, wọ́n ní nímọ̀ nípa ọ̀rọ̀ ìgbéyàwó tó pọ̀ rẹpẹtẹ. Bí ó bá tó àsìkò, ń mú ojú tiwọn, ń mú fi hàn yín. Ní báyìí, ọ̀rọ̀ tí a fi gbára wa nímọ̀ràn, òun ni mo pe àkórí ẹ̀ ní Yé ròrò mọ́ yà. A gbára wa mọ̀ràn. Yé ròrò mọ́ yà. Ẹ pé kí ni kan lá ń bẹ̀? À, 10 kàn mí ń bẹ̀ o. 25 gan kàn mí ń bẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwa ìyàwó ilé A níṣẹ́ méjì tá a gbà àfi ká sànrò mọ́gbà àyà láti àárọ̀ títí dalẹ́. Kí ló dé? Sógun láyé ni. Bó ṣe sànrò òun mọ́gbà àyà rè, ló mọ lọ́kè, ló mọ lọlẹ̀, ló mọ kọrin lọ, ló mọ kọrin bọ̀. Èyí ìwẹ̀ gan-an ò ní wẹ̀. Yé rorò mọ́gbà àyà. Ìyá Rọ́mọkẹ́ tẹ̀ ń wò mí lọ́nkán ẹ̀, ẹ̀yin ni mò ń bá wí. Ló mọ̀ pé ọkọ mi kò mọ̀ sí nǹkan tó kàn án. Bá rorò mọ́gbà àyà, mẹ́wàá kàn án. Nítorí ńgbà ọkọ rẹ̀ bá jáde lọ, yóò rí àwọn ọmọbìnrin tí wọ́n ṣẹ̀ṣẹ̀ pépèpé, tí wọ́n ṣojú rekete rekete rekete, tí wọ́n rorò mọ́gbà àyà. Ṣùgbọ́n yóò ńgbà ó bá ronú pé ìyá Lámídì, ìró ní ó mọ̀ ró mọ́gbà àyà, kò sígbà tí ò ní rè ṣe àṣemáṣe níta. Ọ̀pọ̀lọpọ̀ àwa obìnrin láti ti àwọn ọkọ wa síta, a dẹ̀ mọ̀. Ó pé, ta ni mò ń ṣerun fún? Ẹ́! Irun orí rẹ ti ń rùn, ti ń jóná. Odidi oṣù 4 ò tí ì tú. Ìyẹn ń yọná. Ó dọ̀tí, bó ṣí gèlè ń bẹ̀ yóò rùn gbòlà. Bọ́kọ rẹ bá sùn tì ọ́ lórí ibùsùn, yóò kọmú sí Màídúgùrí. Obìnrin sì ni wá. Àǹtí mi olórin kan wọ́n sì kọrin. Wọ́n ní obìnrin ni mí, mo pé lọ́lá. Obìnrin ni mí, má rìn má ṣoge. Má rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, má tún ṣọwọ́ gẹ́ngẹ́. Báwo lẹ̀yin ṣe ń rìn nínú ilé tiyín? Ṣé lápá tábà lájì wọ̀wọ̀ lẹ̀yin ń ṣe? Ẹ́? Àǹtí tí ń wò mí lọ́nkán, ó wá pé ìyálé ọkọ ní ṣe mí o. Gbogbo obìnrin àdúgbò lọ́kọ mi ti ṣe kiní tán. Mi ì sọ àwọn olójúkòkòrò ọkùnrin. Àwọn kọ̀ọ̀kan wà nínú àwọn ọkùnrin olójúkòkòrò ni wọ́n tí wọ́n ò ní tẹ́ lọ́rùn. Tí Elédùmarè ó sì máa bá mi fọwọ́ tọ́ wọn lóòkan àyà ní gbogbo ibi tí wọ́n bá wà tí wọ́n ti ń gbọ́ mi. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn ọkùnrin, ẹ̀yin ìyàwó ilé fúnra yín lẹ tí wọ́n ta. Nígbà tí ẹ bá ní ṣe gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn, tí ẹ ní ṣoge sọ́kọ yín lọ́rùn tó jẹ́ pé ẹ ṣà mọ̀ pé ẹ bá ń gbọ́ ọmọ mi o, ọmọ mi o, ọmọ mi o, ṣé gbogbo ẹ̀ lọmọ mi, ọmọ mi. O sì wá rántí ọkọ tó o ti kọ́kọ́ mọ̀. O rántí àwọn nǹkan tó o fi ń wun ọkọ yìí. Bóyá bó ṣe máa ń rọra létí ìró rẹ nígbà wà lọ́mọge lọkọ rẹ fẹ́ràn. Bóyá bó ṣe rọra máa tọ́ péńpé ẹnu rẹ báyìí lọkọ rẹ fẹ́ràn. Bóyá bó ṣe máa ń múra, bóyá bó ṣe máa ń di làmọ́lẹ̀ ohun tó máa fine dáadáa lọkọ rẹ fẹ́ràn. Ṣùgbọ́n gbogbo ẹ̀ láti sọnù. A ṣoge mọ́. Ẹ pé nítorí ọmọ. Ẹ jọ gbogbo àwa tí a ti darapọ̀ mọ́ mi lóòrè ní ìyá Rọ́mọkẹ́, ìyá Ṣúkúrà, ìyá Lámídì. Ẹ dákun, ẹ jẹ́ á kọ́kọ́ rántí pé àwọn ọkọ wa èèyàn ni wọ́n, wọ́n sì lẹ́jẹ̀ lọ́rùn. Ẹ jẹ́ ká wa náà ká máa ṣe dáadáa, ká máa múra, ká má máa fi ọwọ́ ara wa tí àwọn ọkọ wa síta. Nítorí tí a bá gbélé báyìí, òun náà lẹ́rù ewúrẹ́ tó ọ̀rọ̀ yìí ń lè parí ẹ̀ léni. Ń ní apá kejì, ó sì di dandan. Ń ní apá kejì. Ṣùgbọ́n ìwọ̀nba tí a ti sọ léni, ẹ jẹ́ á fi sọ́wọ́ òsì ká má fi jẹun. Ètò ìjíròrò òwúrọ̀ ṣì tẹ̀síwájú lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ jẹ́ kí n dé òkè lọ́hùn. Nígbà tí màá bá fi padà dé, èmi àti àlejò mi náà lájọ máa padà. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan. À ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo sọ fún wa, mo ní tí n bá fi máa padà dé, èmi àti àwọn onímọ̀ nípa ọ̀rọ̀ ìdílé náà lájọ máa padà wá. Ìyá wa tó sì máa bá wa sọ̀rọ̀ àtijọ́ padà dé. Mo ti fi jó, mo ti fi gbé ọ̀gẹ̀gẹ̀gẹ̀ sórí àga, mo ti jókòó. Ìyá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ̀rọ olóòtú.
Ẹ rọra mà.
Yes, ṣé dáadáa mo bá yín?
Àdúpẹ́ mà.
Pẹ̀lẹ́ mà, ẹ kú ètò mà.
Yes ma.
Yes ma.
Ẹ ará ilé, ẹ ti rí bó ṣe máa lọ. Wípé ìyá wa gan wọ́n tí ẹ jẹ́ ń béèrè pé ṣé dáadáa làwọn dé.
Àwọn gan ti jù fún mi pé ṣé dáadáa gan làwa gan wà. Àwa gan wà ní dáadáa. Ẹ rọra mà. Ẹ o, ìyá wa, àwọn ará ilé wọn ti rojú yín.
Yes, ma'am.
Mo fẹ́ kí ẹ bá mi ṣe àfihàn ara yín fún àwọn ará ilé.
Orúkọ tèmi a máa jẹ́ Ìyáàfin Olúwafúnmiláyọ̀ Jésùfẹ́mi.
Ìyáàfin Olúwafúnmiláyọ̀ Jésùfẹ́mi. Àwọn náà ni àlejò mi lórí ètò lẹ́ni. Ìyá wa, irú àwọn iṣẹ́ wo lẹ máa ń ṣe?
Iṣẹ́ tí mo máa ń ṣe pọ̀ lọ́pọ̀lọpọ̀.
Ẹ yànnàná ẹ̀ fún wa.
Ṣùgbọ́n mo máa ń ṣe iṣẹ́ tẹ̀wétẹ̀wé, printing.
Àwọn tó máa ń ṣe printing.
Ẹ̀hẹn. Mo máa ń ṣe iṣẹ́ wípé à ń bá ni wálé táwọn olóyìnbo mọ̀ ní estate surveyor.
Estate.
Because nǹkan tí a lọ ṣe ní school gangan nìyẹn. Ṣùgbọ́n èyí tó wá jẹ́ olúborí gbogbo ẹ̀, òun ni iṣẹ́ ìránṣẹ́.
Òun ni iṣẹ́ ìránṣẹ́.
Ìránṣẹ́.
Àwọn ọ̀nà wo tún wà ní iṣẹ́ ìránṣẹ́ yín ni wọ́n pẹ̀ka sí?
Ah, iṣẹ́ ìránṣẹ́ mi pẹ̀ka sí ọ̀nà oríṣiríṣi, pé bí orin kíkọ nínú iṣẹ́ ìránṣẹ́, ìwàásù, then ẹ̀ka iṣẹ́ ìránṣẹ́ gangan tọ́lọ́run wá gbé lé mi lọ́wọ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́ ọ̀hún. Mo máa ń ṣeré náà o nínú àwọn tó máa ń pè ní gospel drama. But tí mo yàn láàyò tó pilẹ̀ jẹ́ iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbé lé mi lọ́wọ́ gangan, òun là ń pè ní ilé ìwòsàn ìgbéyàwó. Òyìnbó a máa jẹ́ Marriage Clinic with Olúfúnmi.
Marriage Clinic with Olúfúnmi. Yẹn gangan ló gbé ẹ̀yin dé orí ètò tèmi lénìí tájọ máa jíròrò nípa àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó torí ẹ̀ lẹ ṣe dé. Marriage Clinic pẹ̀lú Olúfúnmi.
Olúfúnmi.
Ó ti bẹ̀rẹ̀, ó ti tó ìgbà wo báyìí?
Ẹ tí bá nígbà tí Ọlọ́run ti fún mi ní ìran yẹn, màá sọ pé láti ọdún 2003, June to be precise, June 12, 2003.
2003. Three.
Ṣùgbọ́n mi ò jáde láti bẹ̀rẹ̀. Pàtó mò ń ṣe ní ìpele, torí gbogbo ìgbà yẹn mo sì wà nílé ìwé gíga, ilé ẹ̀kọ́ gíga. Mò ń ṣe ní ìpele yẹn. Then ní gbogbo ìgbà yẹn náà, ẹ̀rù ń bà mí. Torí gbogbo ìgbà yẹn mo sì jẹ́ wúńdíá tí ò tí ì wọlé ọkọ.
Tí ẹ tí wọlé ọkọ.
Gbogbo àwọn ìfihàn tọ́lọ́run dẹ̀ máa fi hàn mí pàápàá jùlọ nígbà yẹn ni pé nípa ìgbéyàwó, àwọn ìdílé, àwọn nǹkan kan. Ah, ó tó stage kan lọ́dún kan, lọ́dún kan, mo nílò láti bá ẹbí ọ̀rẹ́ mi, àwọn dẹ̀ jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, a jọ wà ní fellowship kan náà ní school nígbà yẹn ni. Ah, mo ní nǹkan bẹ́ẹ̀ báyìí lọ́lọ́run fi hàn mí o. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ máa kọ sílẹ̀. Mo ní ṣùgbọ́n ẹ̀rù ń bà mí. Nǹkan kan tó wá sọ fún mi lọ́dún yẹn lọ́hùn wá fún mi ní ìgboyà. Wọ́n ní Paul kò fẹ́yàwó, ṣùgbọ́n òun ló sọ̀rọ̀ jù nípa ìgbéyàwó nínú Bíbélì. Ìgbà tí náà tí Ọlọ́run dẹ̀ máa tún wá jẹ́ kí ìgboyà yẹn wá dáradára. Mo rí pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìgbà tó tẹ̀ sí pé torí ìgbà tó di àkókò kan, mo ní ìdádúró díẹ̀ nípa ọ̀rọ̀ ọlọ́kọdé.
Ọlọ́kọdé.
Mo ní ìdádúró díẹ̀ nípa ọ̀rọ̀ ọlọ́kọdé. Mo rí pé gbogbo ìgbà yẹn tí gbogbo ilé bá dàrú gan, tí gbogbo àwọn ìyàwó ilé bóyá wọ́n ní gbólóhùn asọ̀ láàárín ara wọn ní yàrá mi kékeré kan tí mo rọra ń manage ibẹ̀ náà máa kóra wọn wá. A dẹ̀ rí pé a máa sọ.
Abẹ́ ẹ̀rọ Ọlọ́run.
Ọlọ́run á dẹ̀ fún wa sọ. Ó wá di pé tó bá ti wá, àti mi ò tí ì lọ́kọ gan tó ti ń pè mí big mummy. Wọ́n wá pé ó dà pé iṣẹ́ yìí lóòótọ́.
Iṣẹ́ yìí Ọlọ́run ló fi rán yín.
Ọlọ́run ó lọ́wọ́ sí.
Ó ga o. Ìyá wa, ní 2000, àwa lè sọ pé láti bí 2003 yẹn, èyí tó ti fẹ́ tó bí 20 ọdún báyìí.
Bẹ́ẹ̀ni.
Nítorí ó máa kàn dàbí 20 ọdún dín bí méjì.
17 years, ọdún 17.
Ó tiẹ̀ ti kọjá 17.
Ó ti kọjá, bẹ́ẹ̀ ni, ọdún 17, 17 and a half years.
Torí ọdún ti parí báyìí. Ẹ̀hẹ́n, tó tún lọ.
Ṣùgbọ́n mo bẹ̀rẹ̀ gangan ní ọdún year 2013 ní August ni a fi lọ́lẹ̀.
Lẹ fi lọ́lẹ̀.
Wípé èèyàn ń fi iṣẹ́ ìránṣẹ́ lọ́lẹ̀ officially.
Ṣẹ́ lọ́lẹ̀. Ìbẹ̀rẹ̀ yẹn ti wá dàbí bí ọdún 7 sẹ́yìn.
Bí ọdún 7 àti oṣù díẹ̀ sẹ́yìn.
Díẹ̀ sẹ́yìn. Mi ì fẹ́ lè béèrè nítorí pé ẹ ti sọ, torí mo fẹ́ béèrè pé kí ni àwọn nǹkan tó dàbí inspiration behind the Marriage Clinic with Olúfúnmi yìí?
Ẹ ṣe rí, tẹ bá tún padà béèrè náà ó dáa. Ìgbà kan nígbà tí ti ọ̀rọ̀ Ìgbéyàwó yìí náà tó di pé ó fẹ́ máa wọ́, ó fẹ́ máa pẹ́. Ìyá mi kan nínú Olúwa, èmi àti wọn wá jọ ń jíròrò nígbà kan. Ìyá yẹn wá sọ nǹkan kan fún mi títí dèní mi ò lè gbàgbé. Wọ́n ní ilé ayé wa ó dàbí ẹgba lọ́wọ́ tíṣà ni. Tó olùkọ́ bá fẹ́ na ọmọ, á kọ́kọ́ ṣe ẹgba yẹn báyìí. Ó ń tẹ̀sí ẹ̀ wò ni o.
Bóyá máa tètè kan.
Bẹ́ẹ̀ ni, tẹ́gba yẹn bá kán, á dànù. Wọ́n ní kémi rí àkókò tí mò ń là kọjá yìí bíi time of bending mi. Táwọn náà bá dẹ̀ kíyèsí, nǹkan tá a bá lọ kọ́ nílé ìwé ẹ̀kọ́ gíga, a máa jẹ ọ̀gá lórí ẹ̀. Mo dẹ̀ ṣe wò gẹ́gẹ́ bí olótùú tí n bá ṣe àṣìṣe, ẹ lọ nílànà mass com. Kò dẹ̀ sí nǹkan tó lè fi rú yín lójú lọ́nà yẹn mọ́. So Ọlọ́run fúnra rẹ̀ nílé ìwé títí ẹ̀. Nǹkan tó bá fẹ́ lò wá fún, á mú wa la ibẹ̀ kọjá so that kò ní jẹ́ àjèjì sí wa tá a bá bẹ̀rẹ̀ sí ní bá a pàdé nínú iṣẹ́ tó bá rán wa. So ó jẹ́ àwọn nǹkan tó fún mi ní kí ló tí èèyàn kan bá wá sọ́dọ̀ mi nísìn, tó bá fi pé, ah, òun ti dàgbà, òun ti ṣe gbá, màá kàn rẹ́rìn ni. Then màá fi tayọ̀tayọ̀ sọ fún pé ìwé ẹni tó ń wò lórí ìjókòó yìí náà o, òun náà ó ṣègbéyàwó ní ọmọ ọdún 38 ó lé, 38 plus.
38 plus.
Plus.
38.
Ẹ̀hẹ́n. So ẹ mọ̀, gbogbo ìgbà yẹn náà, gbogbo àkókò yẹn lọ́nà tí tọ̀dọ̀ mi náà tún wá ní, ó ní nǹkan kan tó tún fara pẹ́ náà. Ẹ mọ̀ pé ìgbà mi tí èèyàn bá tún ṣá ìgbọràn, fẹ́ràn ṣe Ọlọ́run, mi ò fẹ́ràn ṣe Ọlọ́run, Ọlọ́run dẹ̀ fún yàn lẹ́gbẹ̀ẹ́ fọdún 14 kó tó ti wá di pé àwa lọ ń bẹ̀rẹ̀ kó yẹ bàbá.
Káì káì. Mo ti ṣe tán.
Tí mo sọ pé mi ò ṣe, mo fẹ́ ṣe báyìí. Ó dẹ̀ fún iṣẹ́ àánú
Tẹ́ ẹ sọ tí mo ní no, tí mo ní mo ti wá ṣe.
Ẹ wò, ẹ gbà tán.
Ìyá wa, ṣé Ọlọ́run àtúbọ̀ máa tún iṣẹ́ ìránṣẹ́ síwájú àti síwájú sí.
Àmín.
Ìgbéyàwó yín náà iwájú àti síwájú sí. Ibi mò ń lọ ò pọ̀, ibi mò ń yà sí ló pọ̀. Èmi fẹ́ lè ní ká máa sọ̀rọ̀ nípa kí ni à ń pè ní ìfẹ́ nínú ìgbéyàwó gangan.
Ṣe rí ìfẹ́ nínú ìgbéyàwó, ohun ìjìnlẹ̀ ni. Ohun ìjìnlẹ̀ ni. Tí n bá ní kí n gbé wọ inú ìwé mímọ́, Ọlọ́run ni ìfẹ́, ìfẹ́ ni Ọlọ́run. Tí a bá wò nínú ìwé májẹ̀mú láéláé, Ọlọ́run fún wa ní òfin 10. Kí n kàn kọ́kọ́ sọ lákòótán kí n má tí mú wọnú ìgbéyàwó lọ. Ó ṣe ní òfin 10. Ṣùgbọ́n nígbà tó dé inú ìwé Matthew orí 22, wọ́n wá bá Jésù, wọ́n nínú gbogbo òfin, èwo ló tóbi jù? Ó wá wò, ó lé ẹyọ kan péré ló tóbi jù. Ó wá pín sọ́nà méjì. Fẹ́ràn Ọlọ́run rẹ. Wọ́n ní kò sì fẹ́ràn arákùnrin rẹ gẹ́gẹ́ bí ó ní lórí èyí ni àwọn wòlíì àti òfin tó kù náà dìrọ̀ mọ́. Tá bá dẹ̀ tún wò ó, ta ni ó dá ìgbéyàwó? Ọlọ́run ni. Nínú ọgbà Édẹ́nì, nínú ìwé Genesis orí 1, orí 2 tó fi dórí kẹta, kò tiẹ̀ tí dórí kẹta, orí 1, orí 2, ó dá ẹranko, ó dá ọ̀run, ó dá ayé, ó dá gbogbo ẹranko. Mo máa ń sọ fún àwọn ènìyàn pé nígbà tí Ọlọ́run bẹ̀rẹ̀ sí ní dá ayé àti ọ̀run, ó rí i pé ọjọ́ kìíní, ọjọ́ kejì, gbogbo ohun tó dá dáradára ni. Ṣùgbọ́n nǹkan lórí pé kò dá. Ó ní kò dá fún ọkùnrin láti dá wà. Ó ní kò dá. Nǹkan ṣoṣo tọ́lọ́run dá nìyẹn.
Torí pé ó kù díẹ̀ káàtó.
Ó kù díẹ̀ káàtó. Ó wá ní èmi ó ṣe olùrànlọ́wọ́ bíi rẹ̀ fún un. Nígbà tá a ṣe kó gbogbo àwọn ẹranko wá síwájú Ádámù, Ó dẹ̀ ó kàn fún wọn lórúkọ ni.
Ó ní ó dáa.
Ṣùgbọ́n ní kété torí Éfà, nǹkan kan fà sí. Ló fi sọ pé, ah, lóòótọ́ lóòótọ́, kò ṣe rí gòrílà tó ní eléyìí ó máa dáa láti fi ṣara ya.
Kò jọ.
Ṣùgbọ́n nígbà tó rí ẹni, ìfẹ́ máa ń mú, ó máa ń ní magnet tó jẹ́ pé tí èèyàn bá rí ẹni tí ọkàn èèyàn fà sí, kò sí èèyàn mọ̀.
Èèyàn Ìfẹ́ máa ń ní magnet, ìyá wa, ẹ jẹ́ mú un bẹ́ẹ̀. Ìfẹ́ ó máa ń ní magnet. Ẹ jẹ́ á dókè lọ́hùn ká lọ fi ẹsẹ̀ ká fi rajó. Tá a bá padà dé, ẹ wàá tẹ̀síwájú níbi tẹ́ ẹ gbé dé òun gangan. Ẹ̀yin alẹ́, ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, á padà bọ̀. Ẹ Kaftan Television Yorùbá tí yín ará ilé tẹ̀ ti darapọ̀ mọ́ mi lénìí ẹ̀, ó dá mi lójú pé ẹ máa mú tó pọ̀ nítorí à ń sọ̀rọ̀ nípa ìgbéyàwó, a sì ń sọ̀rọ̀ nípa ìfẹ́ ẹ̀yà wa, marriage clinic with Olúfúnmi.
with
Àwọn sì wà lórí ìkàlẹ̀, wọ́n wà níbí. Ẹ kú kalẹ̀, ìyá wa.
Yes, ma.
Ẹ ń sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan wípé ìfẹ́ ó máa ń ní magnet téèyàn bá rí ẹni tí ó nífẹ̀ẹ́ sí. Léyìí tí mo sọ pé kí n jẹ́ kẹ́ ẹ rèé sinmi díẹ̀, bóyá kẹ́ ẹ tún wá gbé ọ̀rọ̀ yẹn lẹ̀ ká tẹ̀síwájú báyìí.
Ah, tí n bá tún lọ ṣàdíẹ̀, tí n bá wọnú ìwé Ezekiel lọ, Bíbélì sọ nípa egungun gbígbẹ. Ó ní ṣùgbọ́n nígbà tí ó sọ pé sọ tẹ́lẹ̀ sí kó mímí yè, ó ní egungun lọ sọ́dọ̀ egungun tiẹ̀. Kò sí àṣìṣe, egungun wá egungun tiẹ̀ lọ. So nínú ìgbéyàwó, ohun àkọ́kọ́ tá a nílò ní ìfẹ́. Ṣé wá rí ìfẹ́ tá à ń wí yìí? Ìfẹ́ ò ní kò rọ̀ mọ́ nǹkan kan. Ìfẹ́ òtítọ́, bí a kì í sọ bẹ́ẹ̀. Ìfẹ́ òtítọ́ ò kì í rọ̀ mọ́ nǹkan kan. Ìfẹ́ òtítọ́ nífẹ̀ẹ́ tó máa ń pẹ́ títí títí tí. Tí mo bá wò yín sùsùn báyìí, mo mọ̀ pé ńgbà tí àwọn daddy wa rí yín, ẹ̀ tóbi tó yìí, ẹ má bínú.
Abẹ́ẹ̀ ni. Àdùn língílíngí báyìí lọ.
Ṣùgbọ́n ká nígbà yẹn kó wá ní pé "Ah, ọmọ pẹlẹbẹ màá ló máa wù mí fẹ́."
Torí wọ́n ṣe língílíngí.
Tó yẹ pé mo nífẹ̀ẹ́ sí ọmọ pẹlẹbẹ, kẹ́ ẹ ti wá di ẹni tó wá tóbi báyìí. Tó bá yẹ pé lórí bẹ́ẹ̀ ṣe rí nígbà yẹn náà fi ìfẹ́ wọn rọ̀ mọ́ ni, kí lẹ rò pé ò bá ṣẹlẹ̀ báyìí?
Ah, ilé ò ti túká o.
Ṣùgbọ́n ìfẹ́ òtítọ́ kì í rọ̀ mọ́ nǹkan kan. Ìfẹ́ òtítọ́ ò tẹ̀ ń wowó.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ìfẹ́ òtítọ́ máa ń wo ọjọ́ iwájú. Ṣé ní tí mo fẹ́ bá rìnrìn àjò yìí, ṣé nítorí Ọlọ́run tó dá ìgbéyàwó gan, ó dá fún olùrànlọ́wọ́, ìbákẹ́gbẹ́pọ̀ àti ká lè máa ranra ẹni ní ọwọ́. Ṣé ní tí mo fẹ́ bá ṣègbéyàwó yìí, ṣé ibi tí mò ń lọ ló ń lọ? Tèmi àti yín bóyá a jẹ́ tọkọ-tìyàwó, tẹ́yìn sọ pé èyí ń lọ Bágà, tèmi sọ pé èmi ń lọ sí Gíwá Òkè Àró, tá a dẹ̀ fẹ́ kó ẹ mọ̀ kó máa le díẹ̀. Wọ́n dẹ̀ ti so wá pọ̀ àti dìkan. Bẹ́ẹ̀ bá ṣe ń fà mí, èmi á máa fà yín. At the end of the day, a ní lọ ibì kankan.
Ojú kan ládùú sí.
Ojú kan náà. Ṣùgbọ́n ìfẹ́ òtítọ́ kò kí ń ní ṣe pé ó máa ń wò pé ok, ibo lẹni yìí ń lọ, ibo lèmi náà ń lọ. So ìfẹ́ òtítọ́ ò kí ń rọ̀ mọ́ nǹkan kan. Kò ń rọ̀ mọ́ ẹwà, kò ń rọ̀ mọ́ owó. Ìfẹ́ òtítọ́ ló máa ń mú ọmọ obìnrin tí àwọn òbí ẹ̀ lówó láti lọ fẹ́ ọmọ àtàpàtà dìde. Ìfẹ́ òtítọ́ nìyẹn. So ìfẹ́ jẹ́ ohun kan tó jinlẹ̀. Ẹ dẹ̀ mọ̀ pé mo sọ nígbà tí mo bẹ̀rẹ̀ pé Ọlọ́run ni ìfẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìfẹ́ ni Ọlọ́run. Tẹ́ bá wo ìwé atúmọ̀ Bíbélì gan, kò sí ìwé tó ti fún wa ní ìtumọ̀ ìfẹ́ ju Bíbélì lọ. Ọlọ́run ni ìfẹ́. Tá bá dẹ̀ fi lè ti rọ̀ mọ́ Ọlọ́run nínú ìgbéyàwó wa, tá a gbé gbogbo product láyé yìí ló ní manual àti tiẹ̀. Ìgbéyàwó náà manual àti ẹ̀, òun lọ̀rọ̀ Ọlọ́run.
Òun náà ní Manual tiẹ̀.
Ó ní manual àti ẹ̀.
Ìyá wa, ẹ ṣeun. Ẹ jẹ́ n wá bèèrè léyìí. Ṣé ká wá sọ wípé gbogbo àwọn ìgbéyàwó tí wọ́n máa ń túká tí ò pé oṣù 6, ìmí ìgbọ́n tiẹ̀ lè rọ́jú ọdún 5, ṣé ká wá sọ pé kò sí ìfẹ́ òtítọ́ kó tó bẹ̀rẹ̀, àbí kí ni àwọn nǹkan tó?
Ẹ ṣé olóòtú, mo fẹ́ lọ síbẹ̀ náà. Ṣé rí ìgbéyàwó, ìfẹ́ la fi ń pinlẹ̀ ìgbéyàwó. Bíbélì wípé nípa ọgbọ́n là ń kọ́lé, ṣùgbọ́n nípa òye là ń fìdí ẹ̀ múlẹ̀. Ìgbéyàwó tẹ̀dẹ̀ ń wò yẹn, ìgbéyàwó àfiwé ilé ni. Foundation ẹ̀, ẹ mọ̀ pé kò ń ṣe foundation nìkan ló gbélé ró.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n foundation ló dilé mú.
Òun ni ó ṣe pàtàkì.
Lẹ́yìn tí a bá ti wọnú ìgbéyàwó, a nílò ju ìfẹ́ lọ. A nílò nǹkan tí à ń pè ní understanding.
Àgbọ́yé.
Àgbọ́yé. Mímọ̀ nípa ara ẹni. Ẹni tẹ́ ẹ lọ fẹ́ àjọbí yín lẹ́ẹ̀kan náà. Ó lè jẹ́ ilé olórogún ni òun náà ti tọ́ òun dàgbà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo chemistry ẹ̀, gbogbo the way tí life ẹ̀ fi wà wired towards polygamous family ni.
Olórogún ni.
Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ̀ ọmọ daddy ni yín.
That is pet.
That is pet ni yín. Wọ́n ń kẹ́yìn lójú, kẹ́yìn nímú ni. Ọkàn yẹn lẹ́yìn ń gbé bọ̀ wá sínú ìgbéyàwó. Ṣùgbọ́n arákùnrin kò fi ṣèkà, kò réyàn fi ìfẹ́ hàn sí láti kékeré. Bóyá ẹni tó dẹ̀ jẹ́ pé ìyá ẹ̀ ti kú nígbà kò mọ̀ ìyá, orogún ìyá ló tọ́ dàgbà. Wọ́n dẹ̀ ní kò sí bí èèyàn ṣe lè tọ́ ọmọ lọ́mọ tó lè dàbí ọmọ tẹni.
Bẹ́ẹ̀ ni o. Kò sí pẹ́ẹ̀pẹ́.
Dóò kò yẹ kó rí bẹ́ẹ̀, ṣùgbọ́n kò sí. Ẹ̀jẹ̀ là ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó lè wá látọ̀dọ̀ ọmọ yẹn gan, ó lè gbà wá látọ̀dọ̀ arábìnrin yẹn. Ọmọ lè máa rò pé ṣé ká lọ́mọ tiẹ̀ ní, ṣé ọmọ máa jágbe mọ́ báyìí? Ṣùgbọ́n arábìnrin yẹn lè wò pé ọ̀nà tóun lè fi tọ́ wọn láti fi gbẹ̀kọ́ nìyẹn.
Tọ́ ẹ rèé.
Á wá máa rò pé ká ní ìyá tèmi náà wà láyé ni, kò bá máa. So irú èèyàn bẹ́ẹ̀ tó wá láti bẹ̀ yẹn, àtẹ̀yìn tẹ́ ẹ wá níbi kẹ́mi lójú kẹ́mi nímú, ẹ rí pé tá a bá gbọ́ra ẹni yé nínú ìgbéyàwó, ẹ̀yin máa fẹ́ kó pé tí wọ́n pé orí ń fọ́ mi, darling, àpẹẹlẹ olólùfẹ́ mi.
Ìgbéyàwó. Wọ́n sọ pé
Ṣùgbọ́n ẹni tí ó jẹ́ pé wọn ò fi pé ẹ̀rẹ̀ lọ́wọ́ ògùn lò ó ti jáde.
Ẹni ẹlẹ́ni.
Ẹ̀yin á bá bínú.
Lọ́wọ́ ògùn ló àbí.
Ṣé wá rí i pé òye la nílò jùlọ tàbá tí wàá wo nígbẹ́? Àìlóye ara ẹni tó, àìgbọ́ra ẹni tó ló máa ń mú kó ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó kó túká lóde òní. Understanding, lack of understanding. Even Bíbélì kan sọ pé ó ní nípa ọgbọ́n lọ́lọ́run fi dá ayé, ó ló dé fi òye, ó fi fìdí ẹ̀ múlẹ̀. Òye ṣe pàtàkì, understanding ó ṣe pàtàkì jùlọ nínú ìgbéyàwó. Ṣé ní tó máa ń sọ pé àyè kan á wá, méjèèjì á wá papọ̀, á wá di ẹyọ kan, ọ̀pọ̀lọpọ̀ àti ìlòye kìíní yẹn. Kí là ń sọ nípa ẹ̀? Ẹ̀ tí ìlú wà níwájú mi, bóyá ó wà ní gbígbóná ni. Èmi tí mo dẹ̀ jọ́kọ́ yín, èmi ò mu nǹkan gbóná, nǹkan tútù ni mo máa ń mu, ló ti mọ́ mi lára. Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ̀ tí ò bá máa jọ ẹnu, nítorí inú èsì náà ti tó ẹ̀yìn.
Ẹ lè mú.
Èmi tó yẹ pé máa rìn ní, bóyá màá kọ́kọ́ lọ oko, oko pákí, tá a kọ̀ lọ wó pákí, tá a wọ ẹ̀gẹ́, tá a rìn.
Pákí.
Ṣé màá tún wá dínú, màá tún wá máa gbé nǹkan gbígbóná Ibi tómi bá ti tutù.
Gbé tíì mu.
Ẹ wá wò ó, àwọn méjì dẹ̀jọ́ fẹ́ mu tíì papọ̀. Òye jẹ́ kó yé wa pé ẹ jẹ́ ká ṣe ètò lọ́wọ́rọ́, ká wà láàárín méjì, ká má fì sí ẹ̀gbẹ́ kan. Kẹ́yìn mú 50 lẹ̀ lára tiyín, kẹ́mi náà mú 50 lẹ̀ lára tèmi, ká wá pàdé láàárín. Ìtàwọn economics máa ń pè ní equilibrium point, ibi ìpàdé nínú àárín.
Ibi ìpàdé láàárín.
So nǹkan tó yẹ máa ń ṣe nìyẹn.
Ìyá wa, ní irọ́ tẹ́ ẹ sọ yìí, mo ti fẹ́ mú ìbéèrè tí mo fẹ́ mú yìí. Kí wá ní ṣé ẹ mọ̀ pé nílẹ̀ Yorùbá la wà yìí, àwọn ọkùnrin wa wọ́n gbàgbọ́ pé àwọn wà superior ju àwọn obìnrin lọ.
Bẹ́ẹ̀. ju àwọn obìnrin lọ.
Nígbà tẹ́ dẹ̀ wá ní pé kí kálukú mú 50-50 lẹ̀, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa sọ pé ọkọ làṣẹ. After all.
I'm the lion of the tribe of this house. Èmi ní kìnìún ẹ̀yà inú ilé yìí.
Kí ló fẹ́ ṣe nírú ibẹ̀ yẹn?
Ṣé wá rí i, ibẹ̀ ni màá tún ti padà sórí ìfẹ́. Ìfẹ́ yàtọ̀ sí òfin. Ní church wa láìpẹ́ ibi Tuesday 2 sẹ́yìn, mo ṣe ìdánilẹ́kọ̀ọ́, a wá wo law versus love.
Love
versus law.
Law. Ìfẹ́ àti òfin.
Àti pé ìgbà kan nínú marriage clinic, mo ṣe program kan, mo ní cultural or scriptural, èwo ni wọ́n fẹ́ jẹ́? Jésù sọ pé òun ò wá láti pa òfin rẹ́, Ṣùgbọ́n òun wá láti mú láti fulfill ẹ̀.
òfin rẹ́.
Kí dè làkójá òfin?
Ìfẹ́ ni.
Ìfẹ́. Ṣe ní níbi tí ìfẹ́ òtítọ́ bá wà, a ò ní nílò òfin níbẹ̀. Òfin àti àṣà ni wípé wọ́n lè máa ń sọ fáwọn èèyàn pé má wo nǹkan tèmi ń ṣe nínú ìgbéyàwó mi kó o lọ máa lò ó. Bí mo ṣe jẹ́ marriage counselor tó yìí, mi ò kí ń sọ pé principle kan rè kó o follow. Mo máa sọ fún ẹ pé study ìgbéyàwó ẹ dáadáa. Ó ní nǹkan tó ń work fún oníkálukú. Tí n bá lọ sí ilé tẹ́lọ̀ nísìn, ẹjọ́ tó lọ, mo like style tí Evangelist Ọlá tí wọ́n wọ̀ wá sórí ìpàdé lẹ́yìn, ẹ bá mi ránṣọ, ẹ ṣáà rán kọ́ wá gbé aṣọ yín wọ̀ mí, màá wá jọ parun wọ gown.
Ẹ ṣáà rán.
So òfin ìfẹ́ gbọ́dọ̀ borí òfin nínú ìgbéyàwó tá a bá fẹ́ jẹ́ kó tọ́.
Nínú ìgbéyàwó.
Ṣé wá dé àwọn ọkùnrin náà tó ń sọ̀rọ̀ nípa òfin, òfin, òfin náà ní ayé ìsìn, kí ló dé tọkùnrin máa wá sọ ní ìsìn pé èló ni ìwọ lè mú sílẹ̀? Ṣùgbọ́n gẹ́gẹ́ bí òfin, obìnrin, ọkùnrin ló yẹ kó máa gbọ́ bùkátà ilé.
Abẹ́rẹ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n obìnrin ní ìsìn, ah, baálé mi, gba ilé fi support. Tabako wa, ṣé a lè lọ nínú òfin 100%? Kò possible.
Ìyá wa, mò ń bọ̀, mi ì tí ì dé, mi ì tí ì dé. Ẹ sì máa tẹ̀síwájú níbi tí ẹ sọ ọ̀rọ̀ yẹn dé. Ẹ jẹ́ ká dé òkè lọ́hùn, ká lè fi ẹsẹ̀ rajó kí n tún jẹ́ kí ẹ sinmi díẹ̀ nítorí pé ẹ ń dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ lórí ètò lẹ́ni. Ẹ yára lé, ẹ kú kalẹ̀, ẹ má tí ì lọ síbi kankan, a sì ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ah, èmi ń gba ẹ̀kọ́. Ó sì dá mi lójú pé gbogbo wa tá wà nílé, ká tó wí, ká tó fọ̀, ìṣẹ́jú 2, ìgbéyàwó ó ti túká. Oṣù 6, ìgbéyàwó ó ti túká. Nítorí ẹ̀ la ṣe jókòó, tá a jọ ń jíròrò àwọn nǹkan tó ń fà á, àti pé tí ìfẹ́ tó bá gbilẹ̀ gẹ́gẹ́ bí ìyá wa àlejò mi lórí ètò lẹ́ni bí wọ́n ti ń sọ fún wa. Tó bá gbilẹ̀, wọ́n ní nǹkan á sì tún máa lọ dáadáa. Ìyá wa, ẹ kú kalẹ̀.
Yes, ma'am.
Ẹ rọra mà.
Yes, ma'am.
Kó tó di pé a lọ sílé agbára, ẹ̀yin náà bá wa sọ̀rọ̀ nítorí èmi béèrè ìbéèrè kan pé àwọn ọkùnrin kan máa sọ pé, èmi ni olórí ilé, èmi ni Ọlọ́run ṣe kíní kan fún.
Nǹkan tí mo bá fẹ́ ló máa ṣe.
Nǹkan tí mo bá fẹ́ ló máa ṣe. Lélè tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin pàápàá nínú ìgbéyàwó ń sìn tí wọ́n ò fẹ́ kí ìgbéyàwó wọn dàrú, tí wọ́n ò sì lè sọ̀rọ̀ síta, inú ìbànújẹ́ ọkàn, ìpòrúru ọkàn ni wọ́n fi ń rìn káàkiri. Ẹ sì wá ń ṣàlàyé nípa òfin àti ìfẹ́ nínú ìgbéyàwó fún wa.
Ìfẹ́,
Mi ò mọ̀ bóyá ẹ ti gúnlẹ̀ lórí ọ̀rọ̀ yẹn àbí ẹ ṣì ní kéékèèké tí ẹ fẹ́ fi kún ká tó lọ sí apá ibòmíì.
Ẹ ní àfikún, ẹ jẹ́ kí a gbàgbé nípa òfin nínú ìgbéyàwó.
Nínú ìgbéyàwó.
Ìwé mímọ́ sọ pé ìfẹ́ ni àkójọ òfin. Ó dẹ̀ sọ pé ìfẹ́ máa ń bo ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe mọ́lẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀.
Tí a bá bẹ̀rẹ̀ sí ní wo pé, mo máa ń bá àwọn èèyàn sọ pé ẹ má jẹ́ ká wò pé èmi ni mo ṣẹ̀ àbí ìwọ ló ṣẹ̀ nínú ìgbéyàwó. Ṣùgbọ́n ẹ jẹ́ ká wò pé kí ni nǹkan tí ò da. Don't let us look at who is wrong or who is right, but let's look at what is wrong and what is right.
Who is right. Ohun tí ò dáa àti ohun tó dáa.
Ká wá jọ fọwọ́sowọ́pọ̀, ká jọ fi bá wí. Mo wọnú ilé gẹ́gẹ́ bí ọkọ, mo gbá kínní lórí tábìlì.
Tábìlì.
Mo bẹ̀rẹ̀ sí ní pariwo, ṣé o mọ̀ pé ó yẹ kó tún lè ṣe ni? Ṣé o mọ̀ pé ó yẹ kó ṣe kínní ni? Ọmọbìnrin tó yẹ pé wọ́n gbọ́ ọmọ ọ̀dọ̀ bíi mẹ́rin fún ni wọ́n, ó bú sígbe pẹ́. Kò mọ̀ ṣe ju bẹ́ẹ̀ lọ. Tó bá máa, a ní, "He's maltreating me, I'm going back to our house." Nǹkan tẹ máa gbẹ́ pẹ́.
He's maltreating me.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọkọ tó nífẹ̀ẹ́, ah, sweetheart, nǹkan tí n bá gbàlejò bọ̀, eléyìí ò fit wa, ó gbé kúrò. Tó bá gbé kúrò lálákọ̀ọ́kọ́, tó gbé kúrò lẹ́lẹ́kejì, tó bá ti gbọ́ doorbell, á wá gbé.
A sáré wo nǹkan tó tún wà níbẹ̀ tó lè sáré gbé.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n tó bá bẹ̀rẹ̀ sí ní yọ òfin, òfin ò kí ń yanjú nǹkan kan, kò kí ń yanjú ẹ̀, ó máa ń mú nǹkan le sí ni. Nítorí pé ẹni tó ń yọ òfin fún, ó máa rí pé bóyá o kórìíra òun, kò sí ìfẹ́ ń bẹ̀ mọ́. Ṣé nǹkan tó ṣèlérí fún mi rèé? Ṣé bó ti kó máa kẹ́ mi rèé? Ṣùgbọ́n ah, ẹni yìí kò, ìgbà tí mo ju aṣọ síbí the other time, ó mú kúrò, má jẹ́ kí n tún jẹ́ kó bá.
Má jẹ́ n tún jẹ́ ọba ń bẹ̀.
Níbẹ̀, á mú kúrò níbẹ̀.
Ìyá wa, ẹ ṣeun. Ẹ jẹ́ n wá mú eléyìí nínú ọ̀rọ̀ ìfẹ́ tá à ń sọ yìí. Àwọn ọkùnrin tí wọ́n máa ń ṣe ojú méjì, tí wọ́n máa ń ṣe, wọ́n á ní yánlé, wọ́n á tún sì tún lè máa da ọkà láàmú níta.
Máa dọkà láàmú níta.
Ṣé a fẹ́ sọ wípé wọn ò fi bẹ́ẹ̀ nífẹ̀ẹ́ ìyàwó wọn tó tó ni àbí kí lẹ̀yin rí sọ sí i?
Ṣé rí ọ̀rọ̀ yẹn, wọ́n ní Yorùbá ní ó tó tó ṣe bí òwe o, wọ́n ní díẹ̀ lọ́wọ́ ọmọ, díẹ̀ lọ́wọ́ afọmọ fún ọkọ.
Díẹ̀ lọ́wọ́ ọkọ.
Ẹ̀hẹ́n.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀pọ̀ ìgbà ó máa ń wà ní ọwọ́ àwọn obìnrin. Ó máa ń wà ní ọwọ́ àwọn obìnrin. Tẹ bá rí ọkọ tó close ní aago 6, káago 6 tó lù tó ti bẹ̀rẹ̀ sí ní wo ago, tó ti ń wo ago, ah, ago yìí slow léni o. Ó níyàwó tó ṣe dé bá ń lé ni o.
Ṣùgbọ́n tẹ́ bá rí ìtòkẹ́, ah, ọ̀gá, after 6 la wà. Ah, ṣé pé time ti lọ?
Seven ti lọ. Mi tí ẹ mọ̀.
Ẹyin tó kọ ẹ close, ẹ má worry, ẹ má worry. Ilé ò ṣe dé bá ní. Ilé ò ṣe dé bá ní. Dó àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé ojú kòkòrò yìí ó pọ̀, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ẹ̀, ọwọ́ àwọn obìnrin ló tún fì sí. Ìwọ tó jẹ́ pé kọ́kọ́ ẹ tó rí ẹ, o máa ń package dáadáa, o máa ń package, múra dáadáa, ṣùgbọ́n gbà tọkùnrin yẹn máa fi lọ sí iṣẹ́ tó fi máa dé, bóyá àwọn tó tiẹ̀ kí ń lọ bí iṣẹ́ ni, aṣọ ló há máyà nígbà tí ó fi dé. Ọkọ ẹ sì fi secretary sílẹ̀ nínú ìwé tó yẹ pé nǹkan tó pọ́n nínú ní ọ́fíìsì ò dẹrùn, tó bẹ̀rẹ̀ sí ní fèdè fọ̀, tọ́lọ́run ràn lọ́wọ́ wálé, tó wá expect pé tóun bá fi máa délé, kóun bá nǹkan tóun ti fojú ré bọ́ lọ́hùn yẹn tí ò wá bá á padà jáde ni.
Ah, ah, ẹlẹ́sẹ̀ Pọ́n anything. Ó tún wá rí nǹkan kan.
Then ṣe rí ọ̀pọ̀lọpọ̀, ṣe rí bí àwọn ọkùnrin ṣe jẹ́ ọkùnrin tó, kọ́kọ́rọ́ tó darí ọkùnrin, ọwọ́ àwọn obìnrin ló wà. Wọ́n ní ọlọ́gbọ́n obìnrin a máa kọ́ ilé ara rẹ̀, ṣùgbọ́n òmùgọ̀ obìnrin a máa fà á tu.
Bẹ́ẹ̀ni, kọ́ ilé ti ara ẹ̀. Fọwọ́ rẹ̀ túká.
Ẹ jẹ́ n sọ ìtàn kékeré kan fún wa.
Ẹ sọ fún wa.
Obìnrin kan wà, ọkọ ẹ̀ dágbére fún un, ó lóun rìnrìn àjò. Ìgbà tó máa dijọ́ kẹta, ọ̀rẹ́ ẹ̀ kan wá bá pé, "Ah, ọ̀rẹ́ wa, ibo ló tiẹ̀ ní daddy yín lọ?" "Ah, wọ́n máa rìnrìn àjò, wọ́n lọ sí business trip l'Abuja."
Wọ́n tún fi gbogbo ẹnu sọ.
Ó wá ní, "Ah, ok, wá sí mi dé street, mo fẹ́ wéèyàn kan street kẹta yín bẹ̀ yẹn."
Business ni tóòtọ́.
Ìgbà tó máa bí wọn mú dé bẹ̀, wọ́n bá bá mọ́tò daddy níbẹ̀.
Daddy.
Wọn ò dẹ̀ ṣe méní méjì, mummy náà dẹ̀ wọlé, wọ́n dẹ̀ kan flat ibi tí daddy ti ń ṣe business.
Business.
Wọ́n dẹ̀ bá daddy àti business partner nínú parlour on a very lighter bẹ́ẹ̀ Wọ́n ṣe meeting yẹn gidi.
Business partner. Wọ́n ń ṣe meeting yẹn gidi ni. Gidi.
Wọ́n dẹ̀ rọra kó ayẹ, "Pẹ̀lẹ́ daddy." Àwọn shock. Wọ́n dẹ̀ ẹ̀rọ máa ẹ̀rọ dáadáa lẹ máa dé o. Wọ́n dẹ̀ padà sí ilé wọn.
Dáadáa ni Business yẹn á yọrí o.
Ah. Bros ò wálé padà wálé mọ́. Ìgbà tó jà di lẹ́yìn ọ̀sẹ̀ kan, wọ́n lé wọ́n lo ògbójú ọkùnrin.
Ṣe gbáǹkó.
Wọ́n ṣe wọlé báyìí, wọ́n bá yín ìyàwó bí wọ́n ṣe jókòó yìí. "Ah, ẹ káàbọ̀ sà, báwo ni journey yín? Ṣé kò rẹra?
Báwo ni business trip?
Ṣé kò ṣe kinní kankan?" Ẹ mọ̀, òun ti ń wò pé bóun ṣe wọlé yẹn, kíyà flare up, ẹ onírìnkùnrin, oníṣekúṣe kinní kan.
Ìjà.
Ó tó títí, obìnrin yóò jan pàtà síbẹ̀, obìnrin yìí ń rẹ́rìn ni. Ó bá wọnú ilé lọ, ọkùnrin sì ti rí bá wọnú ilé lọ. Arábìnrin ṣà ń gbọ́ kurukuru nínú ilé. Gbà tó máa wọ inú ilé, ló bá bọ́ bí tí daddy ti ń kó aṣọ sínú báàgì. "Kí ló dé?
Níbo lẹ ń lọ?
Ta ló ṣe yín?" "Ah, ìwọ náà ni." Ìgbà tó sọ, "Ah, ṣé mi ni? Ẹ má bínú, daddy wa." Ó bá Ó bá tún fit kúnlẹ̀ gẹ̀.
Wọ́n bá tún kúnlẹ̀.
"Ṣé mi ni? Ẹ má bínú." A ní ẹjọ́ tó lọ, ẹ má bínú, mi ò ní ṣe irú nǹkan tí mo ṣe mọ yẹn mọ̀ pé kinní kankan ló bá bọ́ lọ́wọ́ Nígbà táwọn èèyàn wá béèrè lọ́wọ́ ẹ̀ pé kí ló dé tó fi ṣe bẹ́ẹ̀, wọ́n ní, ah, lẹ́yìn ọmọ mẹ́rin, kóun wá bá a jà, kó lọ kó bá wọn níta, ṣé bóun tiẹ̀ ṣe ń rójú ẹ̀ ńlé díẹ̀ díẹ̀ Ó sì wálé.
ọkọ. Wọ́n sì ń wálé. Wọ́n tiẹ̀ sì tún bẹ̀rù náà fi sọ pé àwọn ń lọ business trip.
Ẹ tiẹ̀ wá ní rí mọ́. Ẹ wo orú obìnrin, ẹ wo orú ọgbọ́n tó ta sí. Obìnrin mi àfi gbé ta, á lọ aṣọ ọmọ ọlọ́run ibi tó ti lọ bá yẹn gan láti kọ́kọ́ já aṣọ ọmọ lọ́rùn ẹni títa, á wà máa rò pé ó dà pé àní kò sún ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, ṣùgbọ́n a máa lè kúrò lórí kinní.
Wọ́n á tiẹ̀ fi rọ́rọ̀ sọ ni wọ́n á pé Àwọn abugijẹ tó gbélé.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Wọ́n ti wá ẹ débí.
Bẹ́ẹ̀ ni.
Ṣẹlẹ̀ wọ́n débí.
Bẹ́ẹ̀ ni, ilé tèmi rè mí fúnra mi, mò ń sanwó ilé mi o. Tó bá fọlọ́pàá mú gbà yẹn, ó jàre.
Bẹ́ẹ̀ ni, á jàre.
Ṣùgbọ́n ẹ wá wo bọ́ ọmọbìnrin yẹn bó ṣe to ilé ẹ̀. Mo tètè rí èèyàn kan náà tí àlè sọ fọ́kọ pé, àgbo jọ ń torí Ọlọ́run, rìn síwájú, ẹ̀rù ìyàwó ẹ̀ ń bà mí. Ìyá tó jẹ́ pátó máa béèrè pé ṣé ìwà àti lágbájá lẹ jọ ń travel, tó bá ti ń pè wá lọ lójú ọ̀nà, tí nọ́mbà tí yín ò bá lọ, á pè ti tèmi tó dẹ̀ mọ̀ pé mò ń fẹ́, màá tún wá lé yín, á tún gbẹ fúnra ara. Àlè ló sọ pé òun ò ṣe mọ́.
Ọlọ́gbọ́n.
Ọlọ́gbọ́n obìnrin.
Ọlọ́gbọ́n obìnrin.
An average man want to commit adultery outside, ṣùgbọ́n àwọn obìnrin la máa mọ̀. Wọ́n ti rí obìnrin tó gbọtí lọ́wọ́ ọkọ ẹ̀ rí, tí ò dẹ̀ fi ṣe jà. Kì í mọtí, ìránṣẹ́ Ọlọ́run gan ni, ṣùgbọ́n ọkọ máa ń mu. Iṣẹ́ kó lọ máa mú ní beer parlour, á ti bá ra sínú fíríjì. Tó bá ṣe ń serve oúnjẹ tán, ó ń serve ọtí.
Wọ́n bá gbọ́ tí sí.
Bọ̀dá náà wá rò pé kí ló ń fẹ́ lọ máa mú níta. Ìgbà tó yá, ó stop ẹ̀. Ọlọ́gbọ́n obìnrin.
Ọlọ́gbọ́n obìnrin.
Ọgbọ́n àti òye, a nílò ẹ̀ nínú ìgbéyàwó wa.
Ìyá wa, ó dàbí kẹ́ ẹ máa sọ̀rọ̀ yìí ní ìṣó Síwájú àti síwájú sí, torí èmi gan mo fi ara balẹ̀, mo sì tún ń kọ́ ẹ̀kọ́. Ó dá mi lójú pé ẹ̀yin ẹ sì tún padà bọ̀ láti tún wá dá wa lẹ́kọ̀ọ́ lórí ètò yìí síwájú àti síwájú sí i. Ṣùgbọ́n kó tó di pé mo máa dágbére pátápátá, nítorí àsìkò mi ń sáré, ẹ bá mi gba àwọn obìnrin àti ọkùnrin náà ni, kì í ṣe obìnrin nìkan, ṣùgbọ́n ó lè fi sọ́dọ̀ obìnrin díẹ̀ ní ìmọ̀ràn kékeré nípa fífi ìfẹ́ tó jinlẹ̀ tó inú ilé wọn ní ìṣẹ́jú kan.
Ah, ẹ̀yin ará mi nílé, ṣe rí, kò sí ìgbéyàwó tó pé, kò sí perfect marriage. A jọ máa fọwọ́sowọ́pọ̀ láti jẹ́ kó work ni, àti ọkùnrin àti obìnrin. Àwọn Yorùbá tiẹ̀ máa ń pa àwọn obìnrin ní aláwòkù. Ibi táwọn òbí wa wò wá kù sí, lẹ́yìn bàbá wa gbé wa, lẹ́tún máa wà. Tẹ́ bá tún ti wò wá títí títí, àwọn ọmọ wa tún gbé tó bá di ọjọ́ iwájú. So àti ọkùnrin àti obìnrin, ẹ jẹ́ ká ní sùúrù fúnra wa, ká dẹ̀ máa fi ìfẹ́ ìjìnlẹ̀. Ìgbéyàwó tó ń wò níta yẹn pé bí ó dájú títí ẹ lọ, tó bá wọnú ẹ̀, Wàá wọ nǹkan tó rí mọ wàá.
Asa 440.
Mo ti réyàn tó yẹ pé ọ̀rẹ́ ẹ̀ wá wálé, àlè ọkọ tí ẹ pè láti London, ó lọ gbé fóònù fún ọkọ yẹn, èmi ò lè gbà á.
Asa 440.
Ó dẹ̀ dọ̀sẹ̀ tó tẹ̀lé, wọ́n wá ẹni tó lóun ò lè gbà irú ẹ̀ lọlé òun, àlè tọkọ tí ẹ̀ wá wálé ni, ó dẹ̀ tún ṣe lálejò. Tẹ́ni tí bí bá ti lọ rò pé à ó sọ pé òun ò lè gbà, ó wá bẹ̀rẹ̀ sí ní bọ́kọ ẹ̀ jà. Tó bá kúrò nílé ọkọ ẹ̀ lénìí, ibo ló tún mọ̀ tó tún lọ?
Tó tún lọ.
Ẹ jẹ́ ká rọra fìfẹ́ lò, ká jọ sọ kí àgbọ́yé kó wà láàárín ara wa, ká má fàyè gba alàgàtà nínú ìgbéyàwó wa.
Ìgbéyàwó wa. Ẹ ṣeun ìyá wa, àsìkò mi ti sáré. Ẹ bá mi sọ ibi tí àwọn aráalé tí wọ́n ti lè pàdé nítorí ọ̀pọ̀lọpọ̀ ló ń wò yín, ọ̀pọ̀lọpọ̀ ló sì ní ìṣòro kan tàbí méjì nínú ìgbéyàwó tí wọ́n fẹ́ pè yín, wọ́n fẹ́ kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀, wọ́n fẹ́ tẹ àwọn àtẹ̀jíṣẹ́ ṣọwọ́, àwọn social media handle yín tí àwọn èèyàn ti lè pàdé yín, ẹ bá mi sọ fún àwọn aráalé.
Mo wà lórí Facebook, tẹ́ bá ti lọ Marriage Clinic with Olúfúnmi. Tó bá dẹ̀ jẹ́ lórí WhatsApp náà, a lè ṣe nọ́mbà wa àbí?
Ẹ pè.
08035381177. Lẹ́ẹ̀kan sí, 08035381177. Tẹ́ bá ti bá mi sọ̀rọ̀ lórí ẹ̀, àjọsọ àsọyé pọ̀.
Ẹ ní Olúfúnmi Clinic.
Marriage Clinic with Olúfúnmi.
Marriage Clinic with Olúfúnmi lórí Facebook.
Olúfúnmi Book, bẹ́ẹ̀.
Àwọn ibi tí ẹ ti lè bá ìyá wa pàdé, òun náà ni wọ́n ti ṣàlàyé fún wa. Àsìkò mi ti sáré, èmi gan pàápàá mò ń sáré tẹ̀lé. Gbogbo yín tẹ́ bá wa darapọ̀ lénìí, ẹ ṣeun gan ni. Àdúpẹ́, ó sì dá mi lójú pé ẹ̀yin náà rí ẹyọ kan tàbí méjì mú. Ẹ jẹ́ kí inú ilé wa kó máa dùn, ẹ jẹ́ ká fi ìfẹ́ tó yè kooro ká fi máa ṣe. Ẹ̀yin ọkùnrin, ẹ fìfẹ́ lò pẹ̀lú àwọn ìyàwó yín, ẹ̀yin ìyàwó náà, ẹ fìfẹ́ lò pẹ̀lú àwọn ọkọ. Ìyá wa sì máa sọ̀rọ̀ tó pọ̀ nínú ọ̀rọ̀ ìgbéyàwó yìí. Mo mọ̀ pé ẹ sì tún máa padà wá torí obìnrin mi lọ́jọ́ mi á pé ọkọ mi ṣẹ̀ mí, mi ní dáríjì. Ẹ o, àsìkò mi ó ti sáré léni. Orúkọ mi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Aya Olúwa ṣeun ńlá fún mi. Tẹ́yin bá ní ìpolówó ọjà kan tàbí méjì tẹ́ fẹ́ kí n bá yín polówó, ẹ tẹ́ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé, màá rí lórí Facebook @Ọ̀nàbàjọ Ọláwálé. Ẹ send friend request, màá rí yín lórí Instagram @Ọ̀nàbàjọ Ọláwálé, ẹ lọ follow mi lórí YouTube, ẹ lọ subscribe @Ọ̀nàbàjọ Ọláwálé. Lórí Kaftan TV la wà, ẹ tẹ Kaftan TV Yorùbá tẹ́ ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀, ẹ rí wa náà níbẹ̀. Ẹ o, nígbà tó bá fi máa di àárọ̀ ọ̀la tí màá tún pàdé yín, kí n fi ire àtayọ̀ kí n fi pàdé yín. Ó dàbọ̀ dìgbà kan náà. Bye.